Praise the Lord. Ẹ káàárọ̀, mo kí yín, ẹ kú ọjọ́ ìsinmi òní. Lórúkọ Jésù, gbogbo wa la ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ìsinmi láyé. Èyí tá a ṣe lónìí yìí kò ní jẹ́ àṣemọ́ fún wa. Lórúkọ Jésù Olúwa wa. Ìwé Psalm orí 118 ẹsẹ̀ 5 àti 6. Psalm 118 ẹsẹ̀ 5 àti ẹsẹ̀ 6. Jẹ́ kí àwọn tí ó bẹ̀rù Olúwa kí ó wí nísinsìnyí pé àánú rẹ̀ dúró láéláé. Mo ké pe Olúwa nínú ìpọ́njú, Olúwa sì dá mi lóhùn ní ibi ààyè ńlá. Ẹsẹ̀ 6. Olúwa ń bẹ fún mi, èmi kì yóò bẹ̀rù, kí lè ènìyàn lè ṣe sí mi? Hallelujah. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, ní ìjáde lọ wa lọ́jọ́ òní, pàápàá bí òní ṣe jẹ́ ọjọ́ kìíní ọ̀sẹ̀, mo fẹ́ kí ẹ ní lọ́kàn láti mọ̀ wípé Olúwa ń bẹ pẹ̀lú yín. Dáfídì nígbà tí ogun dìde sí i, nígbà tí ọ̀tá dìde sí i, tí ó dàbí ẹni pé ẹ̀rù fẹ́ bà á, ó mú ara rẹ̀ lọ́kàn le. Ó ní, mo ké pe Olúwa nínú ìpọ́njú, Olúwa sì dá mi lóhùn ní ibi ààyè ńlá. Olúwa ń bẹ fún mi, èmi kì yóò bẹ̀rù, kí lè ènìyàn lè ṣe sí mi? Gbogbo ẹni tó bá ní Ọlọ́run, irú àwọn ènìyàn bẹ́ẹ̀ ni wọ́n máa borí ogun. Ọ̀tá ń bẹ nínú ayé, elénìní ń bẹ, kẹ́nimánìí ń bẹ, àwọn èèyàn búburú ń bẹ. Sàtánì sì máa ń lò wọ́n láti dá àwọn ènìyàn lóró. Ìdí nìyẹn tó fi yẹ kó o ní Olúwa. Ìdí nìyẹn tó fi yẹ kó o ní Ọlọ́run. Àǹfààní wo ló wà nínú kéèyàn ní Olúwa? Number one, kì í máa jẹ́ kí ọ̀tá borí, kì í máa jẹ́ kí ènìyàn borí. Gbogbo èrò ènìyàn sí ọmọlàkejì rẹ̀ lọ́pọ̀ ìgbà, ibi ló máa ń jẹ́. Ṣùgbọ́n bí ohun yẹn ò bá ní borí èèyàn nínú ayé, irú ẹni bẹ́ẹ̀ ó gbọ́dọ̀ ní Olúwa. So mo rọ̀ ọ́, ìwọ olùgbọ́ mi, bí òní ṣe jẹ́ ọjọ́ kìíní ọ̀sẹ̀, ọjọ́ Sunday yìí, bí o ṣe ń gbìyànjú láti jáde lọ lọ́sẹ̀ yìí, mo fẹ́ kó o ní Olúwa. Mo fẹ́ kó o fi Olúwa ṣe ibi ìgbẹ́kẹ̀lé rẹ. Mo fẹ́ kó o fi Olúwa ṣe agbára rẹ. Mo fẹ́ kó o bọ́lọ́run rìn lọ́sẹ̀ yìí, kó o yọ̀ǹda ohun gbogbo fún Olúwa, yọ̀ǹda ohun gbogbo fún Ọlọ́run kí ènìyàn má bàa borí rẹ. Yọ̀ǹda iṣẹ́ rẹ fún Ọlọ́run kí ènìyàn má bàa borí rẹ. Yọ̀ǹda àwọn ọmọ rẹ fún Ọlọ́run kí ọ̀tá má bàa borí wọn. Yọ̀ǹda fámílì rẹ, ìgbéyàwó rẹ fún Ọlọ́run kí ọ̀tá má bàa borí. Torí gbogbo ayé tí Ọlọ́run bá ń darí, gbogbo ayé tó bá fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀, ọ̀tá kì í borí wọn. Ọ̀tá kì í máa ní agbára láti borí wọn. Ọ̀rọ̀ Olúwa wípé bí ọ̀tá wa bá jáde sí wa ní ìgbà kan, ó ní wọn ó sì sá ní iwájú wa ní ìgbà méje. Mo rọ̀ ọ́ lọ́sẹ̀ yìí, fi ìrètí rẹ sínú Ọlọ́run, fi agbára rẹ sínú Ọlọ́run. Gbogbo ohun tó ń wá, ó wà nínú Ọlọ́run. Ọlọ́run ló lè ṣe ohun tó ń wá fún ọ. Òun ló sì lágbára láti ṣe ohun tó ń ṣe ọ́. Ẹ tẹ́wọ́, ẹ jẹ́ kí n súre fún yín. Ìjáde lọ yín lọ́sẹ̀ yìí kò ní mú ẹkún lọ́wọ́. Ààyè òun lẹ̀ ń jáde lọ lọ́sẹ̀ yìí lọ́jọ́ òní. Wọn ò ní dí ọ lókùú padà. Lórúkọ Jésù, ò ní dèrò mọ́túárì lọ́jọ́ òní. Ọmọ rẹ ò ní dèrò mọ́túárì. Aya rẹ ò ní dèrò mọ́túárì. Kò ní bọ́ lọ́wọ́ rẹ lọ́sẹ̀ yìí o. Lórúkọ Jésù, ara ò ní ní ọ́, ojú ò sì ní tì ọ́, ìbànújẹ́ ò ní bá ọ, ọ̀rọ̀ rẹ ó dayọ̀, wàá lọ láyọ̀, wàá bọ̀ láyọ̀. Ní orúkọ Jésù bẹ́ẹ̀ ló máa rí. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo sì ń fi àkókò yìí kí àwọn ìyá pé ẹ kú ọdún ìyá. Lórúkọ Jésù, gbogbo yín lẹ ó jèrè ọmọ, gbogbo yín lẹ ó jẹun ọmọ láyé. Ẹ ní ṣe àṣetì lórúkọ Jésù. Ní ọjọ́ èrè, wọn ò ní wá yín tì o. Ní ọjọ́ tẹ́ ká èso yín lórí àwọn ọmọ, wọn ò ní fẹ́ lòmíì ṣe yín o. Ẹ̀mí yín yóò gùn, yóò dẹ̀ dára fún yín.
Lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Èmi ni tiyín tòótọ́, Reverend Paul Olúwapánmilé Ògúnládé, láti inú ìjọ The African Church Good News Parish tó wà ní Mọ́sọ̀rẹ̀jìnú bus stop, Ìlúgùn, Kéńtà, Ìdí-Àbá. Kí àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé. Àmín.